Bó bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi di páwọn people yẹn ń jà nù yàrá, tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀ gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Gbogbo aláwa nulẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ẹ̀ ní òru, èmi, Spending, OG Lifestyle, gbogbo aláwa ńlé. So bóyá àbí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀. Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá ń pè mí ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone. But mo ṣáà wà ń bẹ̀ ṣá ní alẹ́ ọjọ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì, èmi ò fojú kan tèmi fi kúrò ń bẹ̀ o, èmi ò fojú kan rárá rárá. Bí gbogbo kinní yẹn, everybody ní ọkàn wọn ń bàjẹ́, títí kan Àdúrà tó jábúrò ẹ̀ gan, inú ẹ̀ ò dùn. But Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó ń promise Àdúrà, because gbogbo kinní ẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa ti kúrò ń bẹ̀, but nǹkan tó ń promise Àdúrà, òun nìkan ló mọ̀.
Ó lágbára o. Mi ò mọ ìdí tí àwọn èèyàn kan ṣáà ṣe dúró. I don't know the reason pé ọ̀rọ̀ Mohbad yìí, pé àní mọ tó ṣẹlẹ̀ sí Mohbad, because bí ìgbà táwọn èèyàn kan tí wọ́n mọ̀ọ́mọ̀ dúró ni pé irọ́ ni, àìní mọ tó máa ṣẹlẹ̀ sọ yìí Mohbad. Now, ẹ̀yin èèyàn tí wọ́n á gbọ́ tuntun, ó terrible gan o, ó terrible gan o. Ṣe rí àwọn tó pa Mohbad, inú àwọn 15 tí wọ́n wà pẹ̀lú Mohbad tí wọ́n jọ sunlé, ìmíì tún ti jáde nù wọn o, tó ti jáde o, tó ní gbogbo recording bí wọ́n ṣe ń jà nù lé, tí wọ́n ń pariwo, everything àwọn ní lọ́wọ́. Kódà ó sọ débi wípé bí Wùmí ṣe ń sọ fún Mohbad pé dìde dìde, bóyá ibi tó ti ń jà tó ti là nǹkan mọ́ lórí, I don't know. But ẹ̀yin náà, ẹ fi ti ara yín gbọ́ gbogbo fọ́nrán yẹn, ẹ fi ti ara yín gbọ́. But one of the reasons, nǹkan tó sì ń yà mí lẹ́nu dọ̀la ò ní pé gbogbo àwọn tí wọ́n ní wọ́n wà pẹ̀lú Mohbad, àwọn 15 yẹn, kó tó di pé ó jáde láyé, kí ló dé tí wọ́n arrest gbogbo wọn? Àárín wọn nìdájọ́ òdodo wà tá a fi rí ní tó pa Mohbad, but tó ń ṣe fi arrest wọn dòní kò yé mi. Now, ọ̀rọ̀ toxicology autopsy result tí wọ́n ṣe àpalúmọdé, ah, ọ̀gá o, àti pathologist àti Mr Muyiwa, bí wọ́n ṣe lẹ̀dí àpò pọ̀, because to me ó dàbí conspiracy lọ́dọ̀ tèmi ni. But mi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Kò sẹ́ni tó lọ́wọ́ sí bí gbogbo justice for Mohbad bó ṣe ń dojúrú tó máa lọ láì farapa. Yeah, we see what will happen. Àwọn kan rò pé irú nǹkan bẹ́ẹ̀ àwọn kan lè dọwọ́ bò káwọn kan dàbàrú ẹ̀ kí ó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Kò possible. Gbogbo ẹni tó lọ́wọ́ nípa bọ́sà ṣe ń da gbogbo kìíní irú tí wọ́n ń jẹ́ kí gbogbo ẹ̀ lójútùú, ẹ máa rí gbẹ̀yìn wọn. Ìdájọ́ wọn yìí sì kì í ṣe pípẹ́, kíákíá ni. Àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀, analyse gbogbo bọ́rọ̀ kí náà ń pè toxicology, whatever bó ṣe jẹ́ àtoríṣiríṣi. Ẹ ṣáà jẹ́ àjọ wo mi torí mi fẹ́ rojọ́ púpọ̀. Ẹ jẹ́ ká jọ wo, ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíín náà. Tẹ bá tún gbọ́ convention eléyìí náà, ẹ̀rù Ọlọ́run tún bá yín. Madam Jesse Buki, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí.
Hello, ẹ káàárọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣàtúbà sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tóun náà tó wá ń sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi di páwọn people yẹn ń jà nù yàrá, tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn, but gangan ló wà lẹ́nu ọ̀nà wọn.
Ṣe gbọ́? Ṣe rí pé Monday ni Mohbad kú? Ṣe rí gbogbo gbogbo kíní? Ṣe gbọ́? Àbí a máa tún play? Màá sún padà. Ó nígbà tí kíní yẹn ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn tí Wùnmí ń pariwo dìde dìde, gbogbo kíní mo send sí bàbá Mohbad ipe tó gbé lọ fún Ṣítù. Bàbá ò dá mi lóhùn. Bí wọ́n ti pe bọ̀dá Múyìwá ni o, tán ní kọ́ máa lọ. Ẹ wá sọ pé àwọn wá justice. Mo ní mo ti take a lot of things. Gbogbo kíní mo send sí bàbá Mohbad. Màá tún play fún yín now. Ẹ jẹ́ kí n sọ bọ̀bọ̀ yìí fún yín. Mi ìmọ̀ bọ̀bọ̀ yìí rí. Ó kàn wá sínú inbox mi ni. Ó ní sis, mo ti gbàgbé orúkọ ẹ̀. Màá lọ wo message mi, màá padà wá sọ fún yín. Ó lóun ṣé driver Mohbad kan ló pera ẹ̀ o. Ó lóun wà pẹ̀lú àwọn tó wà nínú ilé ńjọ́ yẹn. Ó lóun àtàwọn Mohbad làwọn jọ lọ sí concert, àwọn dẹ̀ jọ padà ni. So Ó wá inbox mi. Ṣé ń gbọ́ mi? Ó wá inbox mi ni o. Ó láwọn ní fídíò táwọn fẹ́ fún mi. Mo ò dẹ̀ fẹ́ jẹ́ kí fídíò. Ó ní kí n fóun nọ́mbà mi, private number mi gangan mo fún, kò ń ṣe public number. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ fún nọ́mbà. Èmi dẹ̀ jẹ́ nìkan, gbogbo yín mọ̀, mo hate kí n máa record, mi kì í record èèyàn. Mo dẹ̀ hate kí n máa gbé fóònù sétí, so mo like kí n máa transact pẹ̀lú voice. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ lọ, màá tún wá lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So ìgbà tó wá inbox mi nínú inbox Facebook, mo wá ní okay, kò loud, màá loud ẹ̀, màá kó fún Sister Comfy àtàwọn critical thinkers, wọ́n á lo loudspeaker. Ẹ tẹ́tí, èmi ò ní mi ní loudspeaker bí. Ṣé ń gbọ́? Bọ́ ẹ tẹ́tí yín dáadáa. Ṣó ti yé yín? Mo wá ní kó, mo wá fún ní nọ́mbà mi pé kó jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp. So ẹ máa gbọ́, mi ní interfere mọ́. Ṣé ń gbọ́? Mi ní interfere mọ́. Gbogbo audio yìí ni mo send sí bàbá Mohbad. Mo ní, "Bàbá, iṣẹ́ yín kọ́ lélẹ̀. Ẹ lọ fún SAN. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn ló jẹ́ kán kó gbogbo pé wọ́n pick and choose yẹn àti ìwà justice." Mo dẹ̀ sọ fún bọ̀dá mú ìwà náà, ẹ kò kí ń ṣe gbogbo èèyàn tíyàn bá sọ̀rọ̀ fún náà, kò kí ń ṣe gbogbo orúkọ tó bá dá náà nìyẹn máa kà kún. Tẹ́jọ́ ò bá kàn wọ́n, wọn ò lè gbé wọn wá sí court. That was all I got. Ẹ jẹ́ ká bá ìtọ́jú mi sọ pé Mummy Rich Grace àti bàbá nìkan máa ṣe ń sìn. Bàbá òde lè sọ pé kò sí nǹkan tó kàn wá mọ́, because pẹ̀lú Ọlọ́run àtàwa yìí la jẹ́ ká débi tá délé ni. Ẹ jẹ́ kí n tún play kí gbogbo yín gbọ́. Mi ì ní sọ̀rọ̀ mọ́, so màá máa ṣàlàyé fún yín later. Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀. Ẹ lo earpiece. Ẹni tó bá fẹ́ gbọ́ dáadáa, ẹ lo earpiece. Ṣe gbọ́? Ẹ lo earpiece so that ẹ lè gbọ́. Ẹ jẹ́ kí n tún play, ń bọ̀. Meanwhile, ẹ má gbàgbé pé nínú inbox tó send sí mi yẹn, ó ti sọ fún mi síbẹ̀ pé òun fẹ́ fún mi láwọn fídíò nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn lọ́dọ̀ Mohbad nínú ilé. Ó ti lóun fẹ́ fún mi ní fídíò, so ìtorí ẹ̀ ló ṣe continue láti ibi fídíò mi báyìí, because èmi ní kó jẹ́ ká lọ sórí WhatsApp ká lọ sọ̀rọ̀. Ó yẹ máa gbọ́.
Hello, ẹ káàárọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣáà tún bá sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tóun náà tún wá ń sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi dípá àwọn pípín yẹn ń jánu yàrá tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀ gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Èmi dẹ̀ ti ṣàlàyé fún un pé, "Ah, èmi máa kúrò Naija last week yẹn o, because òun ó fẹ́ move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀." Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ah, ó dẹ̀ lóun feel safe, pé òun gan ní láti kúrò Naija náà kóun tẹ̀ tó lè drop anything. Èmi dẹ̀ understand it because
OG nìkan lẹ̀ ń gbọ́. Ṣé ẹ̀gbọ́n kan tó kù ni? Ẹ̀gbọ́n kan tí bàbá yìí sọ ni. Ó ní lálẹ́ ẹjọ́ yẹn táwọn dé láti show, which was Monday. Monday ni Mohbad kú. Ó ní lálẹ́ ẹjọ́ yẹn táwọn dé láti show, ó ní OG ló wà lẹ́nu ọ̀nà tó record everything. Ó ní àwọn kan ń gbọ́ tí Wùmí ń pariwo dìde dìde. Kí náà ń pariwo dìde fún tí ò bá ṣe pọ́n ti pa ọmọ yẹn? Ó láwọn kan ń gbọ́ dìde dìde. Òkè tẹ bá ń gbọ́, kí lè tẹ bá ń sọ pé ó dárúkọ OG? Kí ló kèmí pẹ̀lú OG? Nǹkan tó ń sọ yẹn ní kẹ́jì mú. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. Abẹ́fẹ́ lọ fún tea break ni. Ẹ jẹ́ ká gbọ́.
Ṣùgbọ́n
Ah, no, eléyìí.
Eléyìí kọ́ ni mò ń sọ. Ó yá, mo ń bọ̀.
Because gbogbo Hello, ẹ káàárọ̀ mà. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. OG tí èmi àti ẹ̀ tá ti jọ plan everything. Ìgbà tí mo ṣáà tún bá sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tóun náà tún wá ń sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi dípá àwọn pípín yẹn ń jánu yàrá tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀ gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀.
Èmi dẹ̀ ti ṣàlàyé fún pé week yẹn o, because òun ó fẹ́ move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀. Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ó dẹ̀ lóun feel safe, kóun gan ní láti kúrò Naija náà kóun tẹ̀ tó lè drop anything. Èmi dẹ̀ understand it because gbogbo kíní ẹ̀wé ìṣẹ̀lẹ̀, àwa gan ò lè yọjú sí coroner ẹ̀, because tá a bá yọjú sí coroner, àmọ́ plan tó ní tá a bá lọ mọ ibi tí info ti leak, ó rí bákan bákan. Mo dẹ̀ wò pé wẹ́ bóyá tọ́lọ́run bá ṣàbà ṣe ṣá, tó bá ti rí àwọn owó tó lóun ní, tó bá ti kúrò Nàìjíríà, èmi máa get back sí yín. Ẹ má bínú torí Ọlọ́run, mistake ni, kò yẹ kí n ṣe contact yín, ó yẹ kí n jẹ́ kó nǹkan ti kúrò náà, kó ti kọjá síbí báyìí kí n tiẹ̀ tó contact yín. Ẹ má bínú, ẹ ṣé.
Ṣé OG tó máa ń ṣeré yẹn àbí OG wo lẹ̀ ń sọ yìí? OG bàbá tó máa ń ṣeré ṣóhun ni? Ok, so òun náà fẹ́ travel lọ sí South Africa. Ok, so èlò ló máa cost ẹ̀ tó bá fẹ́ lọ sí South Africa? Ẹ jẹ́ ká mọ̀, but ẹ kàn lè sọ̀rọ̀ báyìí kí n believe yín. A gbọ́dọ̀ ní evidence pókè o, ẹni ìfẹ́ lọ sí South, ẹni yìí ní nǹkan tá à ń sọ lọ́wọ́, kó má dàbí ọ̀rọ̀ àwọn Dàmọ́lá tó sọ pé àwọn ní fídíò bí Mohbad ṣe kú, tó wá ń send fídíò 3 seconds. Ok. And another question, ṣẹ́yìn wà ń bẹ̀ gangan nígbà tí kìnìyàn ṣẹlẹ̀ ní? Ṣẹ́yìn wà ń bẹ̀? Ṣẹ́yìn wà ń bẹ̀? Mo mọ̀ pé lè má sí ń bẹ̀ ìgbà tí Mohbad, tí Wùnmí pa Mohbad sínú ilé o, sínú yàrá yẹn, but ṣẹ́yìn wà ń bẹ̀? Ẹ wà nínú ilé ń jọ yẹn? Ṣẹ́yìn wà nínú ilé? Ẹ wà ní àwọn tó sọ pé 15 tó wà nínú ilé yẹn, ṣẹ́ ẹ wà ń bẹ̀?
Ẹ máa gbọ́.
Hello ma, bẹ́ẹ̀ ni, mo wà nulẹ̀, gbogbo aláwa nulẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ẹ ní òru, èmi, Spending, OG Lifestyle, gbogbo aláwa ńlé. Èèyàn kan, àwọn méjì nìkan tán sí ń bẹ̀, òun náà ni Darosha. Òru ọjọ́ yẹn lòun kúrò nílé. Bá ṣe ń dé kò tẹ́ bá wọlé gan, Darosha lọlé, Prime Boy yẹn kò bá wa délé rárá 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 ní tiẹ̀. So ìsàlẹ̀ tí àwa sùn sí pẹ̀lú àdúrà everybody, èmi gbọ́ ariwo, but normal, everybody náà ṣe mọ̀ pé ó normal because wọ́n kò sígbà tán kì í ní issue. Few times tí mi bá wà ń bẹ̀, most times tí mi bá wà ń bẹ̀, time tí show bá wà, because ó máa fún everybody lówó. Tí gbogbo àbá ti wà ní show yẹn, everybody, àtẹni tó tiẹ̀ ṣe anything, everybody máa gbowó. So gbogbo àlàwà ń bẹ̀. So òru ọjọ́ yẹn bá ṣe dé, ẹ mọ̀, ó ti rẹ everybody, immediate everybody sùn, but OG yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń smoke. So bóyá àbí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀. Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá ń pè mí ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone. The same thing tí àwọn àdúrà àti Dàmọ́lá.
Ṣe gbọ́? Almost everybody tó ń gbénu ilé yẹn ló ní one or two things lórí fídíò nípa nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Yet àwọn wọ́n ní kí SAN má ṣe nǹkan kan. Mo send ẹ̀ sí bàbá, mo send ẹ̀, mi mọ̀ bí mo send ẹ̀ sí bọ̀dá mú ìwà àbí mo fẹnu sọ̀rọ̀ ni. Mo ní, "Bàbá, ṣe gbọ́ audio tí mo send yìí sá?" Ìgbà tí bàbá bá padà sọ fún mi, wọ́n ní kí n bá wọn wá address, àwọn ò mọ address wọn. Mo ní èmi, bàbá mi tí mo ń gbé UK, tẹ bá mo ní ṣèbó ní ìgbà tẹ́ ẹ̀rọ address àwọn kan, mo ní ṣèbó ní bẹ́ẹ̀ ṣe sọ pé wanted tán mú gbogbo wọn jáde. Mo ní báwo lẹ ṣe ń pick and choose àwọn tẹ́ ń kó wá sí inquest? Mo ní ṣe mọ̀ pé tá a bá ti rí facts and figures, gbogbo kìíní máa lọ. Ọlọ́run má jẹ́ kí wàhálà wa já sásán. Mo ní gbogbo àwọn tó wà ní ilé yẹn ló yẹ kó kó àwọn tó wà ní mọ́tò tán ní Mohbad is dead. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi ẹ̀tẹ́ lẹ̀, à ń palàpalàpà. Ìtorí ẹ̀ mo ṣe ń kọ́ láti ìjẹta pé tá a bá rí justice, Mohbad náà mọ̀ ipa try best wa. Kò ń ṣe pé mo fẹ́ give up, kò ń ṣe pé ó sú mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo lè sọ ni. Ẹ jẹ́ kí n sún sẹ́yìn kẹ́tù gbọ́.
So gbogbo àlàwà ń bẹ̀. So òru ọjọ́ yẹn bá ṣe dé, ẹ mọ̀, ó ti rẹ everybody, immediate everybody sùn, but OG yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń smoke. So bóyá àbí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀.
Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá ń pè mí ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone. The same thing tí àwọn àdúrà àti Dàmọ́lá yẹn náà, gbogbo ẹ̀ náà la gbọ́ sí. So gbogbo nǹkan tó ń jẹ́ kí ẹrù máa bà OG náà nìyẹn tó fi ní act somehow. But mo ṣáà wà ń bẹ̀ ṣá ní alẹ́ ọjọ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì, èmi ò fojú kan tèmi fi kúrò ń bẹ̀ o. Èmi ò fojú kan rárá rárá because èmi náà ní àwọn nǹkan tí mo fẹ́ lọ ṣe. Mo dẹ̀ kúrò ń bẹ̀ ní àárọ̀ ọjọ́ yẹn. Àfìgbà tí àdè máa gbọ́ orí íńtánẹ́ẹ̀tì lèmi gan ti rí kíní. Ìgbà tí màá dẹ̀ pé OG, ó dẹ̀ ní bó ìṣẹ̀lẹ̀ nìyẹn pé àwọn wà ń bẹ̀, kó tó di pé èmi náà dẹ̀ tún wá padà wá síbi bẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó lé mi ò fojú kan o. Ṣe rántí? Ó lé mi ò fojú kan. Ṣẹ̀dẹ̀ rántí pé àdúrà náà sọ, ó ní kò sẹ́ni tó rí Mohbad lọ́jọ́ Monday, ipa ẹni tó bá sọ pé òun rí Mohbad lọ́jọ́ Monday, irọ́ ló pa. Wọ́n dẹ̀ yìí fi gbogbo àwọn 15 yẹn sílẹ̀. Prime Boy tí ò sínú inú ibẹ̀ yẹn, òun lẹ lọ́ mú. Make it make sense. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó bàbá mi, ó ti yé mi ń sìn. Ṣé OG yẹn ni OG bàbá tó máa ń ṣeré yẹn, tó máa ń ṣe, ẹ ti mọ̀ nǹkan tí mo sọ, tó máa ń ṣe content yìí? Ṣé OG bàbá yẹn náà là ń sọ yìí? Ẹ jẹ́ kí n mọ̀.
Hello ma, OG òun ni driver Mohbad, ọ̀rẹ́ dẹ̀ tún ni wọ́n. So a kò
Ṣe gbọ́? OG driver Mohbad, ẹ dẹ̀ fi gbogbo àwọn yẹn sílẹ̀. Ẹ wá ní ká ló máa sanwó autopsy àti toxicology tí life evidence wà. Ṣe gbọ́? Gbogbo àwọn tó wà mẹ́ẹ̀ fi wọ́n sílẹ̀, wọ́n ti sá lọ tán, wọ́n ti ṣèyí tó fẹ́ ṣe tán. Ẹ wá ń to àwa public. Ẹ ṣe gbọ́? Ọlọ́pàá mọ̀mọ́ kò lọ, wọn ṣe investigation àwọn 15 tó wà nílé yẹn. Àtúwá ní SAN. Ṣe a lè blame SAN? Nǹkan tó bá sọ fún SAN ní SAN máa ṣe. Èmi dẹ̀ send eléyìí sí bàbá. Mo ní kí bàbá heart lé lórí. Mo ní bàbá ẹ send ẹ̀ sí SAN. We need all these people in coroner inquest. Mo dẹ̀ pé bọ̀dá mú ìwá náà. Ìgbà tẹ́ máa sọ fún mi, ẹni ẹ kò kàn ṣe gbogbo ẹni tó bá dárúkọ ló ń gbé wá sí inquest. So ẹ sọ fún mi, ṣé mo try best mi? Mo ní lot of things ti wà tó jẹ́ kí n ti give up, but mo pé no, kò sẹ́ni tó mú mi wá sínú justice, kò dẹ̀ sẹ́ni tó lè lé mi. Gbogbo evidence wà nílẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé bó tẹ̀ jẹ́ pọ́n ṣẹ̀ṣẹ̀ wá bá mi sọ fún mi ni common sense ni. SAN náà dẹ̀ ti sọ bí SAN gan ti ń sọ tán sọ pé kí tán dá sí ní SAN ṣe kúkú sọ́ńdọ̀ yẹn. SAN sọ ní last inquest, ó ní if we truly want justice, we should not look at the body. Ó ní gbogbo èèyàn 15 tó wà nínú ilé yẹn ní kọ́kọ́. Ṣé kò máa jọra wọn báyìí? Ọlọ́run á bi gbogbo ẹni tó mọ̀ nípa justice tó fẹ́ tọwọ́ justice bolẹ̀, gbogbo ẹni tó ní nǹkan kan lọ́wọ́ àbí tó fẹ́ bà gbogbo justice yìí jẹ́ fáwọn true justice seekers, gbogbo ayé ẹ̀ máa bàjẹ́ ni, kò ní ràánú gbà lọ́wọ́ Ọlọ́run àtẹ̀yàn.
Mo máa ń pè ní OG torí pé òun ju gbogbo wa lọ, but òun ni driver ẹ̀ tó gbé lọ sí Kòròdú, òun náà ló máa ń gbé kiri, like driver ẹ̀ tó really trust. So ojú àlọ́ reason ẹ̀ everybody fi máa ń pè ní OG ma. So gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record gbogbo.
Ṣẹgbọ́? Ṣẹgbọ́? Ṣẹgbọ́ nǹkan tó sọ? Ó ní gbogbo bàtọ́ tí ń bọ̀ láti party yẹn tó ti ní issue ló ti ń record. So everything is with OG. OG, ibi tó bá wà, tó bá ń gbọ́ mi, tó bá fẹ́ kó gbogbo family ẹ̀ wá sílùú òyìnbó, tí wọ́n bá ti ready fún wa ní nǹkan tó fún wa yẹn, wàá wọ̀ lóyìnbó tó ní ná 10 kọ́bọ̀. Sórí South Africa tó fẹ́ lọ yẹn tiẹ̀ kéré. Tó bá sọ pé nǹkan tá ń sọ yóò wà lọ́wọ́ ẹ̀, OG, ṣọwọ́ pé mo ti sọ láìmọye ìgbà, àbí kò yẹn? Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ọ̀nà tí ń record látìgbà tí problem yẹn ti ṣẹlẹ̀, látìgbà tó ti bẹ̀rẹ̀ wàhálà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn, gbogbo ìjà
The guy is not lying. Èèyàn kan sọ pé bàbá yìí ń parọ́ pé OG kọ́ ló drive. Kò sọ pé OG ló drive o. Ó ní OG is Mohbad's driver. Gbogbo wọn jọ lọ ni. Of course, wọ́n rent mọ́tò tán drive ni. Kò sọ pé òun ló drive. So go and watch it. Tẹ bá ṣẹ̀ṣẹ̀ ń join, ẹ má máa distract wa. Betty, you did not start with us. Kò sọ pé òun ló drive. Fine, driver tó drive ti wá give testimony ẹ̀. He said they all went together. He did not, kò sọ pé OG ló drive. Ẹ ṣe farabalẹ̀ báyìí ná. Ìwọ tó bá máa distract mi, máa block ẹ. Ẹ jọ, gbogbo èyí tẹ̀ ń wò mí, ṣó sọ pé OG ló drive ni? Mo ní ta ni OG? Ó ní driver Mohbad, ipe gbogbo àwọn làwọn jọ lọ. Kò sọ pé OG ló drive. Why tẹ́ fẹ́ máa manipulate ọ̀rọ̀ ńsìn? Ẹ máa gbọ́ o. Ó ní bọ́ regular driver Mohbad ní OG. Kò sọ pé òun ló drive ńjọ́ yẹn. Ṣebí Yorùbá là ń sọ, kò ṣáà sórí illiterate platform láwà yìí ń sìn. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ jàre.
So gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record gbogbo. So gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn, gbogbo ìjà àti argument yẹn àti tó ní sínú ilé yẹn, gbogbo yẹn ni èmi àti ẹ̀gbà táwa jọ wà ló wá ṣe wá gbé mi débẹ̀, tí ó yẹ pé everything wá ni mo ṣe wá rí lórí fóònù ẹ̀, all those things. Ah.
Ṣe gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Ó ní gbogbo ìgbà tó ń ṣe gbogbo ẹ̀. Bàbá, ẹ jẹ́ kí n tún play. Èmi gan ò rí nǹkan kan mọ́. Ẹ jẹ́ ká tún play kẹ́ tún gbọ́.
So gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record gbogbo. So gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn, gbogbo ìjà àti argument yẹn àti tó ní sínú ilé yẹn, gbogbo yẹn ni èmi àti ẹ̀gbà táwa jọ wà ló wá ṣe wá gbé mi débẹ̀, tí ó yẹ pé everything wá ni mo ṣe wá rí lórí fóònù ẹ̀, all those things. Ah, èmi dẹ́ ni tó bá lè sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ó dẹ́ lóun lè sọ̀rọ̀ as long as tóun ní security, tóun ní tóun wà around, tó yẹ pé tán bá dẹ̀ mọ̀ pọ́wọ́ òun ní information yẹn ti jáde, òun mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sóun. So ah, èmi dẹ́ understand ẹ̀rù tó ń bà òun náà, because tó bá jẹ́ èmi náà ni, tèmi náà ṣe máa feel nìyẹn.
Ṣe ti gbọ́ yẹn? Ẹ jẹ́ kí n tún play mi.
Ṣóun ló drive jeep yẹn ni àbókàn wà pẹ̀lú wọn? Number one question. Number two question, ibo ló fẹ́ lọ? Ó fẹ́, ẹni ó fẹ́ lọ sí South Africa, èló ló máa cost ẹ̀? Èló ló máa cost ẹ̀? Ẹ jẹ́ kí n mọ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ jẹ́ kí n mọ̀, èmi náà understand. Then ṣóun ló drive jeep yẹn àbókàn wà pẹ̀lú Mohbad? Then kí mo fẹ́ béèrè, ẹ sọ tòótọ́ fún mi láàrin èmi àti yín, ṣéjà ṣẹlẹ̀ ní Kòròdú? Nǹkan tó lè mú yín wá bá mi, ẹ mọ̀ pé mi máa sọ bí pọ́n sọ fún mi. Sorry, máa sọ bí pé mi kò ṣe pé màá ní ẹ sọ báyà bí mo dárúkọ yín. Ṣéjà ṣẹlẹ̀ ní Kòròdú àbọ̀nkàn fi yẹn cover up ni? Then South Africa tó fẹ́ lọ yẹn, èló ló máa cost ẹ̀? Kí ló fún wa ń guarantee pé tá a bá gbé lọ́bẹ̀, ó máa fún wa ń fídíò? Báwo la ṣe máa ṣe? Because a kàn lè fún a lè send owó sí kó wá ní fídíò ti há àbí fídíò ti sọnù. Ẹ get ẹ̀? So àwa náà gbọ́dọ̀ play safe. So gbogbo eléyìí mo fẹ́ mọ̀.
Mo ráwọn èèyàn tó ń sọ pé OG, OG. Okay, I will tell you the reason for playing this video. Mi tẹ̀ ní sọ fún yín, ẹ máa gbọ́n bíbá ẹ̀. Mo fẹ́ play video yìí síta tẹ́lẹ̀, ṣe ń gbọ́? But I had to play it for two reasons. Mo send ẹ̀ sí bàbá, bàbá ò ṣe nǹkan kan sí. Then mo wá rí i pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi, wọ́n fẹ́ fún mi fídíò. Ṣé tí n bá kúkú wá expose wọn tó kó gbogbo wọn, ṣé kò wá better? Ṣé kò better? Ẹ sọ fún mi. Mo ò fẹ́ gbé kinní síta. Behind the scene, mo gbé fún bàbá. Mo gbé bàbá ò ready láti ṣe nǹkan kan sí. Mo lè sọ pé okay, mi kàn lè fún yín 1.5 million, ẹ jẹ́ ká pàdé níbì kan, kó fún mi fídíò, kó fún ẹni tí bá wọn lọ ní fídíò, kó dẹ̀ fún ní 1.5 million.
Ìwọ sọ pé ò fẹ́ bẹ́ẹ̀ o, pé tó bá dé ibi tó ń lọ ló máa fẹ́ mi fídíò. Ṣé mi stupid ni? Ẹ wá ní mo protect ẹ. Tó bá yìí need protection, tó bá gbéyàwó á fi síbi tó máa wà, á wọ̀ lóyìnbó. So kí n gbí gbogbo eléyìí, kí n pa mọ́ra ìtorí pé mo ń protect ẹ. Ṣáwọn protect Mohbad? Ṣáwọn protect Mohbad tó ń fi fídíò tó fẹ́ fún ọmọ ọlọ́mọ justice tí gbogbo wọn fẹ́ máa fi cash out? No, make it make sense. Ṣọ́ protect Mohbad? I wanted to. Ṣé mi tí mo ní mo fẹ́ fún ní 1.5 million, ṣé mo gbégbá wá síwájú yín ni? Mo gbégbá wá kẹ́ wá bá mi dáwó fún ni? Ẹ jẹ́ kí n máa play ẹ lọ. Ẹ̀yin àti play lè ń bọ̀.
Lọ́mà, òun gangan ni driver ẹ̀ tó máa ń gbé lọ sí anywhere tó bá fẹ́ lọ. Òun ló gbé lọ sí Kòròdú. Tí ìjà tó ṣẹlẹ̀ yẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn yẹn, because mọ́tò tó wà níwájú láwa wà, mọ́tò tí wọn àárín ló wà. So pé ìjà ṣẹlẹ̀ yẹn, ìjà yẹn gan kò ń ṣèjà bí argument ni bọ́n ṣe sọ yẹn gan di big deal, because Prime Boy gan ò lè parọ́ fún anybody. Tó bá yẹ pé wọ́n really jà, ok, Prime Boy àti Mo gan close jù ní pé ọ̀rẹ́ tán ti mọ́ra wọn tipẹ́tipẹ́. So ìjà yẹn kò ń ṣe ìjà lọ títí. Tó bá yẹ pé ìjà ni ìṣe, wọ́n máa pè wá gan, táwa gan máa dúró, tá máa bọ́lẹ̀, tá máa là wọ́n, because mọ́tò jẹ́ artist gan, àwọn èèyàn gan ò ní fẹ́ kó dúró síbẹ̀ yẹn pẹ́ jù. So ti ìjà yẹn ò ń ṣe big deal, but ó jí confirm ẹ̀ pé gbogbo bọ́n ṣe ń jà nu mọ́tò, Wùnmí gangan ni Cynthia, òun gangan ni òun àti Mojo ní issue jù. So bọ́n ṣe jà láti ibẹ̀ yẹn títí títí tán fi dé ilé nìyẹn. Tán dẹ̀ sì dé sílé, àwa ṣáájú wọn dé sílé. Ìgbà táwọn dé náà ṣẹ̀ wá sí géètì fáwọn táwa wọlé, because kò sí kí lọ́wọ́ tàwa. Ìgbà táwọn dé tí gbogbo wa wà nulẹ̀, kò dẹ̀ pẹ́ ní everybody ṣáà lọ sùn ṣá, because ó ti rẹ everybody. But ti pé wọ́n já Ìkòròdú yẹn kò ń ṣe ìjà kan, kò ń ṣe ìjà kan. Òun náà ṣe exonerate Prime Boy gan náà, kò ń ṣe ìjà kan tó anybody lè pè níjà tó ṣe nǹkan kan báyẹn. But pé kó máa send kinní yẹn, ó máa send gbogbo ẹ̀ o. Ó tiẹ̀ because ó ti sú òun gan gbogbo kinní yẹn. Everybody ní ọkàn wọn ń bàjẹ́, títí kan Àdúrà tó jábúrò ẹ̀ gan, inú ẹ̀ ò dùn. But Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó ń promise Àdúrà, because tí gbogbo kinní ẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa ti kúrò ń bẹ̀. But nǹkan tó ń promise Àdúrà, òun nìkan ló mọ̀. But ó jí ṣá, gbogbo nǹkan tó ní lọ́wọ́ lòun ready láti send, but safety tiẹ̀ gangan ló kàn ló wà after.
Mo ṣẹ̀ṣẹ̀ believe ní pé many people, ìgbà tí Mohbad kú, wọ́n lọ bá ọlọ́pàá. Ọlọ́pàá ní kó máa lọ pa, àwọn ò tí ready láti attend sí wọn. Ṣe rí pé there is more to ikú Mohbad? Ṣe rí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó nínú Àdúrà gan òdùn. Ṣe rántí pé mo sọ fún yín pé ní burial ground níjọ́ yẹn, wọ́n gba key lọ́wọ́ Àṣànà? Àdúrà gba key lọ́wọ́ ẹ̀ tó lejú mọ́ gan. Òun làṣànà fi wá yí story yẹn tó sọ pé wọ́n fẹ́ gba ọmọ lọ́wọ́ òun, òun gbé ọmọ sínú nylon bag títí tó fi lọ sí Mohbad. Àdúrà was angry with Àṣànà because wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹgbẹ́ nǹkan tí bàbá yìí sọ, ó nínú Àdúrà òdùn, ó láwọn ò mọ nǹkan tó promise Àdúrà tó fi wá change. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lọ́mà, òun gangan ni driver ẹ̀ tó máa ń gbé lọ sí anywhere tó bá fẹ́ lọ. Òun ló gbé lọ sí Kòròdú.
Ẹ èèyàn kan sọ pé ó ti ṣe mistake. Ó ní ẹni yẹn ni driver tó máa ń gbé Mohbad káàkiri lọ síbi tó fẹ́ lọ. Èmi ò mọ ẹni náà. Ó lóun ló gbé lọ sí Kòròdú. Ó lè má mọ ẹni tó gbé lọ because ṣe rántí pé ó lóun ò sínú mọ́tò pẹ̀lú wọn? Ṣe rántí pé ó sọ lẹ́ẹ̀kan pé àwọn ti ṣáájú wọn dé? So OG wà nú mọ́tò pẹ̀lú wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? OG wà nú mọ́tò pẹ̀lú wọn tó ṣe gbogbo recording. So OG ló ṣàlàyé fóun. Ẹ dẹ̀ rántí pé kò ń ṣe mọ́tò kan lọ gbé lọ́njọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí ìjà tó ṣẹlẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn yẹn, because mọ́tò tó wà níwájú láwa wà, mọ́tò tí wọn àárín ló wà. So
Ṣètìgbó ti ṣàlàyé sìn.
Pé ìjà ṣẹlẹ̀ yẹn, ìjà yẹn gan kò ń ṣèjà bí argument ni bọ́n ṣe sọ yẹn gan di big deal, because Prime Boy gan ò lè parọ́ fún anybody.
Tó bá yẹ pé wọ́n really jà, ok, Prime Boy àti Mo gan-an close jù ní pé ọ̀rẹ́ tó ti mọ́ra wọn tipẹ́tipẹ́. So ìjà yẹn kò ń ṣe ìjà lọ títí. Tó bá yẹ pé ìjà ni ìṣe, wọ́n máa pè wá gan, táwa gan máa dúró, tá máa bọ́lẹ̀, tá máa là wọ́n, because mọ́tò jẹ́ artist gan, àwọn èèyàn gan ò ní fẹ́ kó dúró síbẹ̀ yẹn pẹ́ jù. So ti ìjà yẹn, ìjà yẹn ò ń ṣe big deal. But OG confirm ẹ̀ pé gbogbo bọ́n ṣe ń jà nu mọ́tò, Wùnmí gangan ni Cynthia, òun gangan ni òun àti Mojo ní issue jù. So bọ́n ṣe jà láti ibẹ̀ yẹn títí títí tán fi dé ilé nìyẹn. Tán dẹ̀ sì dé sílé, àwa ṣáájú wọn dé sílé. Ìgbà táwọn dé náà ṣẹ̀ wá sí géètì fáwọn táwa wọlé, because kò sí kí lọ́wọ́ tàwa. Ìgbà táwọn dé tí gbogbo wa wà nulẹ̀, kò dẹ̀ pẹ́ ní everybody ṣáà lọ sùn ṣá, because ó ti rẹ everybody. But ti pé wọ́n já Ìkòròdú yẹn, kò ń ṣe ìjà kan, kò ń ṣe ìjà kan. Òun náà ṣe exonerate Prime Boy gan náà, kò ń ṣe ìjà kan tó anybody lè pè níjà tó ṣe.
Ẹ OG kan ló drive, ó lè ṣe mistake yẹn, because ó sọ pé òun ò sínú mọ́tò pẹ̀lú wọn.
Ó tiẹ̀ because ó ti sú òun gan, gbogbo kinní yẹn, everybody ní ọkàn wọn ń bàjẹ́, títí kan àdúrà tó jábúrò ẹ̀ gan, inú ẹ̀ ò dùn. But Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó ń promise àdúrà, because gbogbo kinní ẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa ti kúrò ń bẹ̀. But nǹkan tó ń promise àdúrà, òun nìkan ló mọ̀. But ó jì ṣá, gbogbo nǹkan tó ní lọ́wọ́ lòun ready láti send, but safety tiẹ̀ gangan ló kàn ló wà after.
Mo ń bọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀.
Actually, OG ó ti gba visa sọ́wọ́ already, because cable visa ni wọ́n ń lò, kò dẹ̀ ń pẹ́ expire. So òun náà mo dẹ̀ mo sọ fún gan láàárọ̀ yìí pé bóyá kó gan kó báyìí sọ̀rọ̀ fúnra rẹ̀ o, because a ti wà ní middle gbà mí, kò easy. Ó dẹ̀ ní rárá o, pé òun tiẹ̀ lè risk anything Nàìjíríà, pé because òun náà ló ń trust bọ́n ṣe ń ṣe gbogbo kíní online, pé òun dẹ̀ lè risk life òun Nàìjíríà. Ó ní because àwọn especially recording inú ti mọ́tò yẹn, ó ní tó bá ẹsẹ̀ immediately gan, ó ní kò possible kì í Cynthia máa mọ̀, àbáwọn tó bá gbọ́ kó máa mọ̀ pé bóyá látọ̀dọ̀ òun ni. Ó ní bọ̀ tóun bá sí around, ìṣèṣin tó yẹ pé tó bá pè òun àbí tó bá message òun, máa sọ fún wọn pé irú level wo nìyẹn, báwọn náà ṣe máa bí òun pé ṣé òun lòun ṣerú nǹkan báyìí, because àwọn márùn-ún ló láwọn wà nù mọ́tò.
Somebody said, but OG is not in the car, according to Spending and Prime Boy. T Spending, Prime Boy was not in the car with them. So you cannot say that. Gbogbo adé tí mo pé Spending is covering something. Spending ti wá parọ́ fún wa. So báwo la ṣe fẹ́ believe nǹkan tí Spending sọ? I am not here to judge anybody. Either this guy is lying or he's saying the truth. San should work on this. San should work on this. Àbí kò yé yín?
Mọ́tò. So anybody ni ó lè record, or kó jẹ́ pọ́wọ́ anybody ni recording ti lè jáde. Ó ṣáà because ticket gan sìn, òun dẹ́ ó fẹ́ wá dúró ni, àwa náà dẹ̀ la máa lọ pàdé ẹ̀. Tó bá dé ọ̀dọ̀ wa náà ló máa dé sí, torí ẹlẹ́mi náà yìí ṣáájú ẹ̀ dé síbí báyìí. So ticket ẹ̀ ìyẹn máa cost ẹ̀ bóyá bí ₦1 million. Gbogbo nǹkan tó ṣáà nídìí ṣá, gbogbo àti màtẹ́jọ sọ̀rọ̀ lálẹ́ àná àtàárọ̀ ṣáà ló need bí ₦1.5 million, because ticket ó máa ra, return no everything. So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn wà.
Ẹ máa gbọ́.
Kò ń ṣe 1.5 yẹn ní issue. Issue tèmi ní sìn ni pé báwo la ṣe máa gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, because a lè fún 1.5 ká wá gbọ́ story. So ibo la ti máa meet ní middle end? Ibo lòun wà tó lè kówó fún? Ó ti yẹ yín, a máa at least òun wà Naija, ẹni yà wá bá arówó báyìí, eléyìí ò dẹ̀ ṣe pé ọlọ́pàá máa mú, trust me, arówó báyìí, ẹni yà wá bá arówó, òun arówó, á dẹ̀ fi gbogbo nǹkan ta nídìí wọn wá tó lè lead wa lọ sí nǹkan tó ṣẹlẹ̀, because àwọn ò fẹ́ bí ẹ bó wà ń sàlẹ̀ akọ̀ǹgbáriwo. At least àmọ́ pé èèyàn lè má síbẹ̀ life, but at least irú ìgbà tó ń gbé Mohbad bọ́ sálẹ̀, ṣé Mohbad ti kú? Ó kẹ́ ẹ sọ pé yóò síbẹ̀ anyway, but àwọn nǹkan tó ṣà jẹ́ good evidence So ẹni yẹn náà àríbáyìí, wọ́n á dẹ̀ kówó fún òun náà, kó gbogbo ẹ̀ fún wọn. So ṣó work bẹ́ẹ̀ yẹn? So nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ máa gbọ́ o.
Ẹ wò mà, ó sọ pé rárá o, ó lóun ò lè ṣe yẹn o. Ó ní the only thing tóun tún lè ṣe ni bóyá tóun bá book ticket òun tán, as in because tó bá ti book ticket ẹ̀, bóyá ọ̀la bọ́túnla ṣá ló lóun fẹ́ kúrò. Ah, ó ní bóyá ní ẹ lé wá lè pàdé òun ní Ìkẹjà ṣá o, but according to him ṣá, ó ní tóun bá dé bíbá yìí pé òun ò tiẹ̀ lè take gbogbo risk báyẹn ṣá. So ẹ má bínú, bóyá tó bá find way rẹ̀ dé bíbá yìí, anything tá a bá dẹ̀ wá figure out nígbà yẹn, ó sì lè get back sí yín padà, but ó lóun ò lè ṣe yẹn ṣá. But so bóyá tó bá ṣá dé bíbá yìí, anything tó bá máa ṣá jẹ́ kẹ́ mọ̀ later tí anything bá wà. Ẹ ṣeun.
Ṣe ti gbọ́ now? Ṣẹ́rí, èmi ò sọ pé mi fún ọ ní 1.5. Ṣó ti yé yín? Mi sọ pé mo fún ọ ní 1.5, but ẹ fẹ́ gba owó mi, ẹni tẹ́ bá dé South Africa lẹ máa fún mi ní fídíò ẹ get. So kí ni problem mi sì ni pé gbogbo àwọn 15 tó wà ń bẹ̀ yẹn, bọ̀bọ́ yìí ti confirm pé ṣàṣàlẹ̀ tí ò ní fídíò lọ́wọ́ nínú àwọn. So kí ni wọ́n fẹ́ máa fi fídíò yìí ṣe? Ok, ẹ fẹ́ fún wa fídíò, mo ti sọ pé jẹ́ ká rí nǹkan kí n fún ẹ, oníkẹ́mi fún yín lówó. Ok, mo dẹ̀ rí pé àwọn people yóò ready láti work, mo dẹ̀ secretly mo send kínní, àbí kò yẹ yín? Mo send kínní sí bàbá, mo dẹ̀ sọ fún bọ̀dá Múyìwá náà, but mi rò bọ́ till today, mo rò bọ́ fún wọn fún Òdùmọ̀sù, sorry, mi rò bọ́ fún Wahab. Kí ni wọ́n fẹ́ fàyọ láti fi buttress ọ̀rọ̀ tí mo sọ ni pé, ṣé wọ́n ti pé mo kọ nǹkan kan lẹ́ẹ̀kan, mo ní a lè mú ẹṣin, a lè mú ẹṣin dé odò, àbí kò yé yín? But a lè force, àbí kò yé yín? But a lè force ẹṣin kó momi. Mi ní nọ́mbà SAN, mi ìdẹ̀fẹ́ ní mi kì í bá SAN sọ̀rọ̀ directly, ìsídá Uncle Muyiwa àbí bàbá. So tá bá wá rí àwọn evidence báyìí, mo kàn máa sọ nǹkan kan fún gbogbo àwa táwọn justice lẹ́yìn. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́, èèyàn ló máa rán síyàn. Tẹ bá feel pé I know there is nothing prayer cannot do. SAN ti sọ statement kan, ó ní body kan ló máa fún wa ní justice. Ó ní tá bá fẹ́ true justice, ó ní kó kó gbogbo àwọn 15 tó wà nílé. Ẹ dẹ̀ má gbàgbé pé kan náà àwọn boys tó wà nílé yẹn ti sọ rí. Màá ní káàntì kan fi bá mi wá fídíò yẹn. Ṣé ń gbọ́ mi? Bọ̀bọ́ yẹn sọ́njọ́ yẹn pé kó kó gbogbo àwọn táwọn wà nílé. Ẹ bá mi dìyẹn mú. Number two, ẹ rántí gbígbà tó interview Naira Marley, ìgbà tó ṣe video interview nínú court, the last thing tí Shitu bí ni pé kí ni wọ́n feel pé ó pa Mohbad? Ó lóun ò mọ nǹkan tó pa Mohbad o, ipe but tán bá fẹ́ mọ nǹkan tó pa Mohbad, kó kó gbogbo àwọn tó wà nílé. So why ta ṣe ń pick and choose àwọn tá à ń pè wá sí coroner? Why ta ṣe ń pick and choose àwọn tá fẹ́ yẹ kó sọ̀rọ̀? Why can't they pack all those 15? Ṣó dìgbà tán bá lọ tán? Ṣe fẹ́ gbọ́? Ká lè sọ nípa tèmi pé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe. Ṣé ń gbọ́ mi? Ó jẹ́ tòótọ́ o, ó jẹ́ rọ́ o, ìlú yìí, ṣe fẹ́ gbọ́? Ìlú yìí, ṣe ń gbọ́ mi? Àìmọye fake calls táwọn èèyàn máa ń pe ọlọ́pàá. Kò sí bó ṣe lè worst tó, ọlọ́pàá máa yìí wá. Kó jẹ́ pé bó ṣe máa ń pè wọ́n lójoojúmọ́ nìyẹn, ọlọ́pàá yìí máa wá ìtorí ijọ́ tó bá jẹ́ òótọ́. Àwa kọ́ la máa sọ pé irọ́ làwọn eléyìí ń pa. Àwa kọ́ la máa sọ pé ẹ má jẹ́ ká ka nǹkan tó ń sọ, ká má kà á kún. Ṣé ń gbọ́? Àbẹ́ gbọ́? Ẹ jẹ́ kí SAN kó ṣe yẹn.
Aláǹwá justice afẹ̀tẹ́lẹ̀ à ń palàpalàpá. Iṣẹ́ ta sọ pé àwọn ọlọ́pàá ò ṣe, òun náà kọ́ láwa náà ò ṣe yìí, because homicide, the first suspect is gbogbo àwọn tó wà nílé yẹn. The number one suspect, ẹ rántí pé ìyá Mohbad náà sọ ṣàṣàngélé, ó sọ pé kọ́kọ́ gbogbo àwọn tó wà nílé yẹn tó bá wá justice. Why are we ignoring that part? Àdẹ̀là ń wá justice. No, ẹ sọ fún mi. Mo ṣẹ̀ṣẹ̀ gba audio ni o, 2 weeks ago àbí last week ni mo gba audio yìí. Tí n bá lọ wọnú message mi, kí olórí burúkú yín má sọ pé mo ti tọ́jú audio sọ́wọ́ tipẹ́. Bí ṣe gba audio yẹn, màá fi wọ̀nyí ẹsẹ̀kẹsẹ̀. Mo forward sí bàbá Mohbad, ó dẹ̀ mo forward sí bọ̀dà Múyìwá náà. Màá check, mo forward sáwọn méjèèjì because I don't want to put it out ipe kan lọ ṣe investigation lé lórí. Mo sọ débi pé bọ̀bọ̀ yẹn, a máa fún ní protection. Èmi rẹ̀ tó sọ pé tàdúrà tí ya Mohbad bá ready lẹ́nìí, òun á work visa and everything, wọn ò ní san penny, tó ń dẹ̀ máa níwèé, bó jẹ́ London ló fẹ́ lọ, bó jẹ́ America. Yes, ṣé rí gbogbo àwọn tó mọ òótọ́ kínní, gbogbo àwọn tó mọ ikú tó pa Mohbad tán wà nulẹ̀ tán dẹ̀ sọ̀rọ̀, wọ́n kàn fìyà jẹra wọn ni. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? It is public, gbogbo ayé ló ń wò wá. Kò wọ̀ lóyìnbó gan, kó lọ fi já dúró wá fún ẹ ládúró, because nǹkan tó òyìnbó máa bí ẹni pé àwọn fẹ́ evidence nǹkan tó ṣẹlẹ̀ yẹn, evidence, paper evidence, newspaper, nǹkan tó nídìí nìyẹn. Tọmọtọmọ, tẹbítẹbí ló máa fún ẹ ládùúrò ẹ lẹ́niwẹ̀ẹ́ tó bá lọ in the world, because wọ́n mọ bí Nàìjíríà ṣe ń work. Ẹ wá ń tọrọ peanut kiri. Abẹ́ ẹ get mi. Mo máa ń sọ kíní kan láti dọ́ta ti bẹ̀rẹ̀ justice. Mo ní ní homicide case, mo ní everybody is a suspect. Ní case pé yàn kú, gbogbo everybody is suspect, everybody, gbogbo everything la máa turn upside down. Gbogbo bí tá ẹ̀ ń gbọ́ ni wọ́n ní àwárí lobìnrin máa ń wà nǹkan oṣù ẹ̀ àtẹ̀tí ò síbẹ̀ gan, a máa investigate. Ẹ jẹ́ fún scenario. Èèyàn kan fún mi ìgbà ọ̀rọ̀ Mohbad náà lẹ́nu yẹn pè mí, ló fún mi ní scenario yẹn. Ó lọ́ọ̀rẹ́ òun kan kú ní Birmingham, bọ̀dá yìí ń gbé ní London. Ó ti pẹ́ tó ti rí ọ̀rẹ́ yẹn, ó ti pẹ́ tó ti rí ọ̀rẹ́ yẹn, ṣóyè yín? Ìgbà tó ọ̀rẹ́ yẹn kú, ìta ilé ẹ̀ lọ sọ pé ó kú sí. Ìgbà tó máa ṣe investigation, Birmingham lẹ́ni ikú sí o. Wọn ò rí fídíò pé ọ̀rẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ o, but wọ́n yìí lọ bá ọ̀rẹ́ ẹ̀ tó wà ní London tó ti ríra over 10 years. Wọ́n yìí lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló rí gbẹ̀yìn. Kí ni mò ń go, kí ni mò ń drive at ni pé ní investigation homicide, àtèyí tó kàn wá àtèyí tí ò kàn wá, òun la máa investigate. Nǹkan tó ṣe gba SAN nìyẹn. But ìgbà tí bọ̀dá Múyìwá máa pínṣẹ́, ó pín 90% of iṣẹ́ yẹn, ó pín f'Odùmọ̀ṣù, ó pín little, ó pín fún SAN. SAN dẹ̀ ti gba gbogbo ṣẹ́ǹsìn. Ṣebí nǹkan tí SAN bá mọ̀ ló máa investigate. Mo sọ pé wọn ò lè gbé voice yìí dọ́dọ̀ SAN kí SAN má act on it. Ibi tí mo ti ní problem yẹn. Ẹ ó lè jẹ́ photographer kó máa drive náà. Ẹnìkan sọ pé OG is Mohbad's photographer. Ó lè jẹ́ photographer kó máa drive Mohbad náà. Ìyẹn kọ́ ni bone of contention mi sìn, please. Bone of contention mi ni pé voice note yìí kò ń ṣe rọ́. Ẹ̀gbọ́n kan tó sọ ni voice note yìí ò ń ṣe rọ́. Tí bàbá bá dẹ̀ lóhùn ò gbàṣá, bóyá Gùrẹ́sì àti Mọ́mí Rich Grace, máa send ẹ̀ sí Mọ́mí Rich Grace, wọ́n bá wa mú lọ fún ṣítù fún ara wa, fún ara ẹ̀. Abẹ́ get kan tí mo sọ, a lot tí mo tiẹ̀ rántí mọ́ ni máa send ńjọ́ mi ni máa ṣe, wọn ní dá mi lò. But kí ni mo fẹ́ ṣe? Ìwọ̀nba ní sàlàbánù bèjì, mo máa try best mi náà ni. Torí ẹ̀ mo ṣe ń gbé gbogbo àwọn olórí burúkú tó ń sọ pé èmi mo da justice o. Èmi ẹ máa dúpẹ́ pọ́lọ́ ń fi rú mi sáàrin justice. Mo sọ fún yín pé 2 weeks mo fi stay back tí mo dá sí. Ọlọ́run tó ní kí n dá sí, ó mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run tó jẹ́ kí n wà ń bẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Wọ́n á ti manipulate gbogbo nǹkan fún yín, wọ́n á ti tàn yín jẹ. Ẹ mọ àwọn tó ń control yín tẹ́lẹ̀. Light off, Àtọ̀rẹ́ ìyá Mohbad, ọ̀rẹ́ ìyá Àṣànà, Satan own, èwèrè tó sọ pọ́lọ́pàá lòun àti ìyá Wùnmí ní Nàìjíríà yẹn. Àwọn ní bọ̀dá Múyìwá ń gbọ́rọ̀ sílẹ̀ ni. Àwọn ló sọ nǹkan tó máa ṣe. Òun ló mú bàbá tó block omíyalé. Ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn ń ta God's own, ó pe Òdùmọ̀sù pé kó lọ pe bàbá kọ́ block omíyalé. Ẹ̀ tí rípa ti finish, ẹ̀ tí rípa ti tán gbà yẹn. Bàbá gangan ló pè mí lọ́sọ̀ fún pé omíyalé pé àwọn ní àwọn block wèrè dànù. Mo ní well done, bàbá, nǹkan tó dalẹ̀ ṣe yẹn. Sometimes bàbá yẹn máa fẹ́ hùwà tó dá, bàbá yẹn máa fẹ́ ṣe nǹkan tiẹ̀ ń gbà mí. Tó bá ti fi lọ bọ̀dá Múyìwá báyìí, ó ti tán, ẹ gbàgbé. Bàbá is trying his best kí gbogbo wa tó wà ń bẹ̀. Bàbá ò lẹ́nì kankan, ẹbí ló yan bọ̀dá Múyìwá fún. Mo understand bàbá kò lè sọ pé kó máa lọ, but at this point, àní kí bọ̀dá Múyìwá máa lọ. A máa kí Mummy Rich Grace bá bàbá ṣiṣẹ́ pọ̀, because sometimes gan èèyàn jẹ́ bí èèyàn sọ pé kó má pààyàn. Ṣé mi ò mọ nǹkan táwọn ẹbí mi olórí burúkú ṣe fẹ́mi ni? Kí wọ́n máa sọ pé ẹbí mi o, ẹbí mi o, ẹbí mi o. Mo máa ń sọ, kò ṣe gbogbo ẹbí lórí ire ẹbí. Ẹbí mi ò fẹ́ yẹ kó ga, ẹbí mi ò fẹ́. Mo ti sọ àwọn nǹkan kan fún yín sí náà. Mo ti sọ àwọn ọ̀rọ̀ méjì tí bọ̀dá Múyìwá sọ náà. Nǹkan tó mú bọ̀dá Múyìwá sọ pé kò sí bó ṣe lè ṣe autopsy yẹn tó, nǹkan tí màá yẹn mú jáde náà máa mú jáde. Mo wá bí yín pé kí bọ̀dá Múyìwá mọ̀ táwọn ò mọ̀. Bọ̀dá Múyìwá dẹ̀ ti sọ́rọ̀, ẹ má gbàgbé, ó ní à lè fight ìjọba kó dá padà, kó dá padà. Tá a bá lè fight ìjọba pẹ̀lú autopsy àti toxicology, à fight ìjọba pẹ̀lú àwọn evidence báyìí. Ṣé torí ẹ lọ ṣe fẹ́ mọ evidence lọ fún Sanṣítù ni? Bí ẹ Ṣàtìtù kan ti wò wọ́n títí, ó ti gbọ́ gbogbo ọ̀rọ̀ wọn, ló ṣe kúkú sọ public ìjọ yẹn pé tẹ bá wá justice, àwọn 15 yẹn la máa lọ bá. Bí ìdẹ̀ ṣe sọ fún yín lóòótọ́, fact finding, evidence gidi, evidence yẹn kò bá ń wọlẹ̀, wọ́n máa dànù ni. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa ń sìn, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. So gbogbo nǹkan tó bá lead wa sí justice, tó jẹ́ evidence gidi, òun la need, òun la need. Kò ń ṣẹjọ́ wẹ́wẹ́. That's why you don't see me coming out every day to talk, to exploit people. Hello.
Hello, ẹ káàsán sis.
Ẹ káàsán, ẹ sáré bá mi round up, ẹjọ́.
Má bínú, ẹ ṣe. Jerry, I'm so happy pé mo tiẹ̀ pè yín lé ní ẹgbẹ́. Today is my very first time tí màá ráyè pè sórí show yín. You are a star. I need to say that. God bless you.
Ẹ ṣé ma. Thank you, ma.
Now, Jerry, mo ní experience pathology. Mo ti comment tẹ́lẹ̀ gbà tẹ̀ ń sọ̀rọ̀ pathologist yẹn. Mo ní experience ẹ̀ ní 2023. Ṣẹ́rí, ní 2023, olórúkọ kan wà ní Nàìjíríà tí mi ní dárúkọ. Ìgbà yẹn mo wà ní South Africa. Ó kú, wọ́n wá suspect pé ìyàwó ẹ̀ ló pa á. Àwọn tó bá lè pick màá ti pick, mi fẹ́ dárúkọ. So during that course, wọ́n wá contact ẹnìkan tí mo mọ̀ nínú South Africa, doctor ni, Nigerian ni. So wọ́n wá contact ẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ ẹnìyẹn pé kí làwọn lè ṣe, pé ṣáwọn lè ṣe, ṣán lè, báwo làwọn ṣe lè run pathology kan wọn nǹkan tó pa. I was shocked. Now ẹni yẹn wá sọ fún ọ pé òun ò kì í ṣe run àwọn test bẹ́ẹ̀ yẹn, but òun máa bá wọn contact. Ẹni yẹn wá lọ sí Netcare hospital kan wà, ó lágbára gan ní South Africa mi by Netcare náà máa ń pè, ibẹ̀ mò ń lò. So doctor yẹn wá sọ fún wọn pé òun máa bá wọn make enquiries ní Netcare ní South Africa. Wọ́n wá make enquiry yẹn. Àwọn South African pathologist sọ fún wọn pé àwọn ò need anything, pé àwọn need the whole body. Mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́ni pé kò sí bọ́n ṣe lè ṣe any form of pathology sí ara èèyàn tó ti kú tó fẹ́ mọ orúkú tó pa á. Wọ́n need the whole body. Kò sí. Yes, mo wà sure pé gbogbo àwọn tẹ́ ń pè látàárọ̀, nobody mention that. Kò sí. Mo sọ fún yín lẹ́nu, ẹ lọ make enquiry fún ara yín. Real pathologist gidi, àwọn forensics pathologist, wọ́n máa béèrè body náà, máa béèrè gbogbo pé ẹ lọ gé fún ẹ wá, ẹ lọ gé ẹ̀dọ̀ ẹ wá. Àfàwọn tó fẹ́ ṣe toxicology, wọ́n fẹ́ wò bóyá àkọ́kọ́ wà nínú ẹ̀jẹ̀, bóyá jọjà, bóyá àkọ́kọ́ ṣe é.
Bẹ́ẹ̀ ni.
But to get the full fact, circumstances tó pa Mohbad, ó regard, ó require gbogbo
Gbogbo full body. Thank you.
Yes, gbogbo egbò.
Àǹtí, ẹ dúró.
Tó ti farapa.
Ṣé olórí burúkú pathologist yẹn, ṣó fẹ́ sọ pé òun ò mọ̀ yẹn ni? Kó tó gba 16 million, tó wá lọ cut body, ó lọ cut specimen, olórí burúkú.
Gbogbo yín lọmọ yín máa ṣánkú mọ́ yín lójú.
Sister Bukky, ẹ máa gbọ́ bí tí mo ti fẹ́ kọ́ mi gangan nìyẹn. Now, ìgbà tó fẹ́ send body bọ̀bọ̀ yẹn, R25,000 péré òun náà fi gbé body yẹn wá sí South Africa. 25,000 rands, kò pé 2 million tó fi gbé body yẹn dé bíbá.
Irọ́ ni.
I swear.
Àbí ká lọ ṣe ní South Africa ni?
South Africa náà ti ṣe, náà gbé òkú yẹn wá ní 2023. 25,000 náà fi ń gbé òkú. Even tó táwọn àwọn Nigerians tó bá kú ní báyìí, tó bá jólówó, wọ́n máa ta mọ́tò wọn, wọ́n máa fi send òkú wọn lọ sí Nàìjíríà. 25,000, 30,000 ní airline máa ń gbé òkú ní bíbáyìí lọ sílé. The same goes for the same airline, South African Airways máa ń gbé òkú wá sí South, wọ́n máa ń gbé òkú wá bíbáyìí.
Èlò lówó yẹn jẹ́?
Thousand náà ṣe ní 2023, ₦2 million.
Lọ sí South Africa, odidi òkú, odidi òun la máa ṣe ń gbà yẹn.
Mo sọ fún yín, náà fi gbé òkú ọba, náà fi gbé òkú ẹni tí mò ń sọ ẹ̀, ó ti kú díẹ̀ kí n dárúkọ, náà fi gbé òkú ẹni yẹn wá sí bíbáyìí. Now, nǹkan tó shock mi ni pé ìgbà tó gbé òkú yẹn dé bíbáyìí, wọ́n yẹ láti scalp ẹni tí mò ń sọ yìí, arákùnrin yìí, wọ́n yẹ láti scalp orí ẹ̀, láti irun orí ẹ̀ dé àtẹlẹsẹ̀ ni àwọn pathologist yẹ̀ wò. Kódà wọ́n sọ fún wa pé ó ṣẹ̀ṣẹ̀ jẹun tó kò tí pé 30 minutes ló kú.
Ló kú.
Oúnjẹ inú ẹ̀ gan, wọ́n rí pé kò tí
Tí wọ́n rí gbogbo nǹkan yẹn.
Wọ́n rí gbogbo egbò. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín.
Àǹtí, ṣọ́ ti sin òkú yẹn? Ṣọ́ ti sin òkú yẹn àbí bó òkú yẹn ṣe kú?
Wọ́n ti sin òkú yẹn for like 4 months wọ́n tó lọ wú.
Irọ́ lẹ pa.
Ogún one fact ni mo, I'm telling you the straight up fact. Ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ogún ẹ̀ náà ń jà sí tó fi di pé a dẹ̀ máa wú òkú yẹn, afẹ́ mọ̀ kó tó tiẹ̀ wá pa. Ìbínú ọ̀rọ̀ ogún tó ń jà sí lábẹ́lẹ̀ ló jẹ́ kó lọ wú òkú yẹn. Wọ́n dẹ̀ send òkú yẹn wá sí SA, South Africa bíbá iná, send ẹ̀ wá ní 2023. 25,000 lọ́ fi gbé dé bíbá. Ìgbà tó ń dẹ̀ gbé dé bíbá, gbogbo test nǹkan kan tó ń ṣe kò wọ́ 50,000 rands. So wọn ò ná 7 million, wọn ò ná tó 8 million tó fi parí gbogbo ẹ̀ pátá. Àwọn pathologist, South African pathologist, àwọn òyìnbó ni, àwọn ló ṣe gbogbo kinní yẹn. In fact, wọ́n shock mi ìgbà tó tún sọ débì kan. Wọ́n jẹ́ ká mọ̀ pé ó ti kú 12 hours ago. Wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n la nǹkan mọ́ ọ lórí ló pa á, torí wọn ò rí sign, kò sí egbò lára ẹ̀.
Irọ́ lẹ pa.
Ìgbà táwọn pathologist fa irun orí ẹ̀, ah, ah, òun ló ń sọ, mo ti fẹ́ pè yín látàárọ̀. Àwọn pathologist South Africa yìí, wọ́n fa gbogbo irun orí ọ̀gbẹ́ni yẹn, wọ́n dán orí ẹ̀, wọ́n la ibẹ̀ náà ti rí lacerations, àwọn bí àpá, bí ìgbà kí nǹkan là, kéèyàn forí gbá kí nǹkan là. Ibẹ̀ náà ti rí ní orí ẹ̀, ibẹ̀ náà ti rí pé ojú oorun. Wọ́n tún detect, South African pathologist tún detect pé ojú oorun gan ló wà tí wọ́n ti la nǹkan mọ́ ọ lórí. Wọ́n mì pé inú ilé ló ti ṣẹlẹ̀, ó ń sùn lọ́wọ́ ni. Wọ́n wá fọ̀, wọ́n wẹ̀ fún wọn, nu ẹ̀jẹ̀ yẹn. Ìyàwó wá dédé sọ pé, "À, òun bókè bá a nìyí o, ó sùn ni, kò jí mọ́." Àwọn yẹn dẹ̀ wò pé ọ̀dẹ̀ régbò lára ẹ̀ lóòótọ́. Wọ́n bá lọ, wọ́n bọ́ ṣe lọ sí nìyẹn. But ìgbà tí ọ̀rọ̀ ogun wa délẹ̀ pé báwo la ṣe fẹ́ ṣe ẹ̀ will and everything, òun ló jẹ́ kí wọ́n tẹ̀sẹ̀ bọ́ pé a dẹ̀ máa wú òkú yìí. Àìlówó lọ́wọ́ wọn ló dà kí wọ́n ṣe send ẹ̀ wá sí South Africa ní time gbà yẹn ní 2023. Lọ́ fi check gbogbo body náà béèrè. Kò sí pathologist tó máa sọ pé ẹ lọ gé fún wa, gé ẹ̀dọ̀ wá. And the reason is this: wọ́n máa ń tọwọ́ bọ ọrùn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n lè change part ara ẹ̀. Now, òkú tó ti kú, ojú ẹ̀ máa ti change, kò lè jọ Mohbad mọ́. Nígbà tí Mohbad wà láyé, gbogbo picture ẹ̀ tẹ́ẹ̀rí yẹn kò ní jọ mọ́. So wọ́n lè gbé òkú míì tó jọ kán ní oyè, ẹ máa gé fún, ẹ máa gé ẹ̀dọ̀ ẹ̀ wọlé. Wrong result náà máa mú jáde. Òkú yẹn ò lè jọ mọ́ láíláí. Skin ẹ̀ máa ti dúdú, skin ẹ̀ máa ti yàtọ̀, ojú ẹ̀ máa ti yàtọ̀, face ẹ̀ máa ti change. So wọ́n nídìí gbogbo body ẹ̀ kan gbé wá. Wọ́n dẹ̀ ṣe gbé wá nìyẹn ní 25,000 wọ́n fi gbé wá ní 2023. Òun náà gbé òkú ẹ̀ nìyẹn wá sí South Africa bíbá tó fi wá check ara ẹ̀. Wọ́n dẹ̀ rí, wọ́n dẹ̀ detect pé lacerations wà lórí ẹ̀, kíní yẹn ló pa á. Wọ́n tún rí àwọn àpá eyín lára ẹ̀, which means pé wọn àti ìyàwó ẹ̀ máa ń jà dáadáa. Àwọn eyín tó ti gé jẹ bóyá bíi a year ago.
Tí ò tẹ̀ ń ṣe fresh eyín.
Tí ò ń ṣe fresh eyín, àwọn egbò tó ti ní tipẹ́tipẹ́, àwọn egbò 3 years ago, 2 years ago, gbogbo ẹ̀ náà rí lára ẹ̀ pátá. Wọ́n mọ oúnjẹ tó jẹ kẹ́yìn. Ìyẹn ló yà mí lẹ́nu jòkó tó ti kú for like 4 months tí wọ́n ti sin. Oúnjẹ yẹn sì wà nínú intestines ẹ̀. Wọ́n sọ irú oúnjẹ tó jẹ pàápàá. Wọ́n rí grains nínú ẹ̀, so they could detect maybe nǹkan bíi rice ló jẹ gbẹ̀yìn. It was still in his stomach. So gbogbo nǹkan tí gbogbo pathologist tó ń gba 16 million yẹn, wọ́n kàn fi gbá wọ́n fi gbá gbogbo yín ni. Òyìnbó máa ń sọ.
Àǹtí mi, wọn ò dẹ̀ tún gbé lọ o.
Wọn ò dẹ̀ tún gbókùú lọ o. Specimen ló kàn lọ bá wa mú o ní mọ́ṣúárì tó gba 16 million. Ah.
Ó sọ wípé kò sí, irọ́ ní Nàìjíríà ló wà. Kò sí pathologist kankan nílùú òyìnbó tí ò ní fojú rí body ẹ̀. Irọ́ pátápátá ni, bàbá láàárọ̀ ni. Àwọn pathologist gidi tó ń gbóná, tó yẹ pé forensics níṣẹ́ wọn, they need the whole body. Nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí, tó ti ṣe family member ní mo lé tí mo sọ yìí, òun ló jẹ́ ká mọ̀ pé that's the way it works. So ìgbà tẹ́yìn sọ tí yín yẹn, mo pe, mo rántí there was a time ago, bóyá bí last last month ni mo pe doctor yẹn tí mo sọ fún ọ pé, à, ẹ gbọ́, ẹni wọ́n mà náà fẹ́ ṣe pathology ẹnì kankan báyìí ní Nàìjíríà, wọ́n náà fẹ́ gé fún ẹ̀gẹ́ ẹ̀dọ̀ ẹ̀. Wọ́n ní àwọn ò understand. Mo ní àwọn fẹ́ gé fún ẹ̀gẹ́ ẹ̀dọ̀ ẹ̀. Wọ́n ní no, they need the whole body.
Ẹ̀yin ò ṣe ti pè mí, ẹ ṣe ti pè mí ìgbà tá ti ń sọ̀rọ̀ ipa fẹ́ ṣe pé kẹtẹ ẹ̀ sọ fún mi.
Kí n ráyè rí yín, ẹ kì í easy àti get in touch pẹ̀lú ẹ, má bínú, mi dẹ̀ pé yín rí, this is my first time. So wọ́n kàn fi gbà yín ni. Kò sí pathology kankan, kò sí pathologist kankan nílùú òyìnbó tó fẹ́ ṣe full body forensics náà máa ń ṣe fókù. They need that body. Gbogbo ìtàn sọ yẹn, rubbish ni. Tó bá jẹ́ pé wọ́n gbé wá sí South Africa bí lásán ni, ẹ ti máa mọ nǹkan tó ṣe tipẹ́tipẹ́.
Ah! Àdẹ̀rọ Òdúmọ̀sùn ò ní ṣoríire o. Ah! Àti ẹ̀rọ débẹ̀.
Wọ́n tún ya wèrè kankan nínú ẹsẹ̀. Wọ́n máa ń ṣe fídíò. There is a video. Tó bá ṣe surgery bíbá ẹ̀, kó máa register pé I want the video of my surgery. So gbogbo fídíò bó ṣe ṣe pa, bó ṣe yọ fún ẹ̀, tó ṣe gé, tó ṣe lanú ẹ̀, tó ṣe yẹ apá ẹ̀ wò, tó ṣe yẹ etí ẹ̀ wò, tó ṣe yẹ orí ẹ̀ wò, gbogbo ẹ̀ pátá lọ́ ṣe sí fídíò tí gbogbo ẹbí wò live and direct.
Wọ́n wá ń kóòdù eléyìí fún wa. Bọ̀dá yọ̀ wá láwọn gbéṣẹ́ fún professional, àwọn ò dá sí, àwọn ò fẹ́ dá sí.
Tó wà ìdín òun ló jẹ́ kí n sọ fún yín pé there is something wrong with that thing. The fact that ẹni ẹ tẹ̀ ní kẹ́ má dárúkọ òun is wrong. Àwọn big hospitals wà bí tẹ máa gbé wá. Government hospital lásán ní South Africa, wọ́n máa gba òkú yẹn bíbá, wọ́n máa tọwọ́ bọ̀, wọ́n máa yẹ gbogbo ara Mohbad, wọ́n máa wọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. I want to plead with you. Ṣe rí tó bá máa ṣe DNA ọmọ yẹn, kán tẹra mọ́ ni o, because all these people have been bought. Ẹ ti sọ nǹkan kan lẹ́ẹ̀kan ẹni, there's nobody without the price. Everybody has been bought. Nobody to be trusted at this point. Bàbá yẹn gbọ́dọ̀ tẹ̀sán mọ́, kò gbọ́dọ̀ lùsọ ọmọ kó lùsọ ogún ọmọ ẹ̀, kò gbọ́dọ̀ pàdánù ọmọ kó pàdánù ogún. Now, ìwọ nurse tó bá ń gbọ́ ṣò yìí, jẹ́ kí orí ẹ pé wọ́n ti fẹ́ yí ilé ẹ lórí. Wọ́n ti ń sọ pé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́, abẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, abẹ́rẹ́ ló ń parọ́ mọ́. Ẹ rí pé pathologist yẹn náà sọ ni, ó lábẹ́rẹ́. Pathologist yẹn sọ sí mi, ó lábẹ́rẹ́ ó pẹ̀lú nǹkan tó pa.
Tètè bọ́ta, nọ́ọ̀sì, tètè bọ́ síta. Wọ́n máa rán ẹlẹ́wọ̀n gbére, òní bọ́nú ẹ̀wọ̀n tó ní bọ́nú ẹ̀ ló ń wọ̀ wájú ẹ̀ yìí. Gbogbo nǹkan tójú ẹ rí lọ́jọ́ yẹn, gbogbo nǹkan tẹ́tí ẹ gbọ́ lọ́jọ́ yẹn, gbogbo ẹ̀ ní kò wá sọ. Gbàgbé pé ó fún lábẹ́rẹ́ àbọ̀ fún lábẹ́rẹ́. Gbogbo bó ṣe wọlé, ta ló ṣílẹ̀kùn fún ẹ, tó fún ẹ lóúnjẹ, tó jókòó, ta ló wà nù yàrá, tó wúkọ́, ṣé wọ́n tọ̀, ṣé wọ́n yàgbẹ́, ta ló jáde, ta ló gbé, gbàwo ló lọ, gbogbo ẹ̀ pátá ni kò bẹ̀rẹ̀ sí ká bòròbòrò right now. Tó bá rẹ́yàn sọ fún ẹ, this is the right time for you. Gbogbo àwọn tó bá sọ fún ẹ pé kó dákẹ́, kó dákẹ́, wọ́n fẹ́ rán ẹlẹ́wọ̀n ní, ẹ̀wọ̀n ló ń wò wájú ẹ̀ yìí, torí gbogbo wọn ti ń pariwo injection, injection ló pa. Ìwọ dẹ̀ náà máa yílé lórí because ìwọ ni nọ́ọ̀sì tó lọ treat ẹ̀. Àánú ẹ̀ ò ṣe mí. Now, straight to Baba Mohbad. A lot of people, ṣẹ́rí mo ẹ ti sọ a lot of things, ẹ ti buttress gbogbo point mi, but mo kàn fẹ́ add sí ni. A lot of people, ìwọ tó bá pàdánù ọmọ rí, you don't know how it feels. Mo rí bọ́n ṣe ń slander bàbá yẹn. Mo fa gbogbo èyí tẹ̀ slander bàbá Mohbad, mo fà yín lọ́nà lọ́wọ́. Ọmọ tó rè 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 rè, tí bàbá yẹn rè ọmọ yẹn nínú rírí jẹ, nínú àìrí jẹ, ọmọ yẹn kú tán, bàbá yẹn lẹ face ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀ ni? Ṣe rò bóyá nù ẹ̀ dùn ni? Olú ọmọ ẹ̀ nìyẹn náà, ọmọ ológun ẹ̀ nìyẹn náà, ilé ayọ̀ ẹ̀ lẹ́gbàá yẹn, ó lẹ́gbọ̀n sọnù yẹn. Ẹ tún wá gbé bàbá yẹn bọ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí yọ ẹni
Ẹ ṣọ́ tún fẹ́ pa bàbá ni? Ṣọ́ tún fẹ́ pa bàbá bó ṣe pa ọmọ ni? Ah.
Ẹ ṣe, there's a lot of people tó wà educated illiterate títí pọ̀ jù tó ń sọ̀rọ̀ nípa gíní yìí. Ìmí kan máa sọ jargons lẹ́nu ni. Bẹ́ẹ̀ náà láwọn kan náà ń dáwọ́, wọ́n fẹ́ ṣe fún forensic, ẹ lọ́ọ́ ra fóònù fọlọ́pàá, ẹ̀yin náà gbọ́ rẹ̀.
Ẹ á dà fún yín, àǹtí mi. Ṣọ́ ń ra fóònù fọlọ́pàá ni? Ẹ̀jẹ̀ ìdáwó wọ́n ní kẹ́ ra fóònù fọlọ́pàá. Àǹtí mi, wọ́n kọ́kọ́ ra Samsung, wọ́n lọ Samsung, wọ́n tún ra iPhone. Ẹ̀ dáwó fọlọ́pàá.
I'm in shock.
Ṣé mo wọ́n ti àǹtí, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu mà. Ṣe mo pé bàtí mo gbọ́ kinní yẹn, mo tún pọ́, mo pe bàbá yọ̀, bọ̀dá yọ̀, mo ní ọlọ́pàá tó ra fóònù fún yẹn, ó jẹ́ ká probe ẹ̀. Tó bá ti lè ra fóònù fọlọ́pàá, ó mì pọ́lọ́pàá gba bribe. Mo ní jẹ́ ká fa ọlọ́pàá. Tá a bá fa ọlọ́pàá, ọlọ́pàá á sọ bí wọ́n ra fóònù fóun dè ní ìyá àgbọ̀n kankan. Bọ̀dá mi wá ní kí n má worry, kí n fi wọ́n lẹ̀.
Everything. Wàhálà ìkárí mo wà position láti support bàbá yẹn délẹ̀délẹ̀ ni. Mi tẹ̀ ní máa dá sí wọn. Owó mi gangan ni màá fi lọ bá wọn ọlọ́pàá yẹn. Ẹ bá wa gbélé, ẹ bá wa petition nílé.
Àwọn educated illiterate, àwọn educated illiterate, wọ́n ti pọ̀ jù tó surround gbogbo kinní yìí. Ìgbà ẹ ń dáwó fún nǹkan bẹ́ẹ̀ yẹn, I can't believe it. Tọ́lọ́pàá bá fẹ́ ṣe forensics, ẹ listen sí mi, tọ́lọ́pàá bá fẹ́ ṣe forensics, fóònù ọwọ́ ẹni yẹn náà máa gbà. A lot of things wọ́n ti mess it up, wọ́n ti mess it up from the beginning. Wọn ò sí nínú ilé yẹn pa, wọn ò lé gbogbo èèyàn jáde. Àṣànà ọkọ ẹ kú, ọlọ́pàá ló kọ́kọ́ pè. Èyí tó kọ́kọ́ put me off nìyẹn, ọkọ́kọ́ pé lọ́ọ̀yà. Báwo lọkọ èèyàn ṣe ń kú It means there's something going on.
Tó ń pe lọ́ọ̀yà. That is it.
Means there's a problem. It means there's something going on. It means there's a problem. Nǹkan tí mi fi trust ọmọ yẹn nìyẹn tí mo fi mójú pé ẹ ọmọ yìí máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Now bàbá, ẹ jẹ́ ká ẹ chẹ́rí right now, ẹ jẹ́ kí bàbá face ọ̀rọ̀ ogún ọmọ ẹ̀ o. Torí bó ṣe ṣe justice yìí, bó ṣe ń ṣe lọ tó ń ṣe bọ̀ yìí, wọ́n máa yí lé nọ́ọ̀sì lórí bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí. That's my belief. Wọ́n fẹ́ yí lé nọ́ọ̀sì yẹn lórí ni. Wọ́n dẹ̀ máa yí lé lórí ó à nọ́ọ̀sì yẹn máa ṣẹ̀wọ̀n kú Mohbad tí ó bá ṣọ́ra. Wọ́n máa yí gbogbo ẹ̀ lórí pátá. Now ọ̀rọ̀ DNA ló yẹ kẹ́ focus báyìí àti ogun bọ̀bọ̀ yìí, gbogbo ibi tó ní owó sí, bí ò ṣe ní kó àkùrùn. Tẹ bá dẹ̀ fẹ́ ṣe DNA, I advise you, tẹ bá mọ̀yàn kan ní SA, ẹ send ẹ̀ sí wọn, ẹ send sample sí wọn bíbá ẹ̀kọ́ bá yín ṣe. Kò lè wọ́n, kò lè ó pọ̀ ju 5,000 rands, kò tó nǹkan kan, change ní níbí báyìí. So ẹ wá bẹ́ẹ̀ ṣe lè ráwọn èèyàn tó máa bá yín ṣe, kó send ẹ̀ sí Amẹ́ríkà, kó send sample káàkiri, ẹ send sample sí Amẹ́ríkà, ẹ send DNA.
Bíi mẹ́ta, bẹ́ẹ̀ ni.
Ẹ send kan sí SA tẹ bá mọ̀yàn bẹ́ẹ̀, ẹ send ẹ̀ kiri, ẹ gba sample tó pọ̀, kẹ wá send ẹ̀ kiri. Ẹ má ṣe níbi kan, má ṣe, ẹ ṣe níbi ọ̀nà márùn-ún sí méje kí sample lọ, kí ká rí result tó lọ, kó ká rí kó hàn gedegbe, because gbogbo àwọn tó wà Nàìjíríà, wọ́n ti wà bought, gbogbo wọn ti gbowó. Àǹtí Bukky, everybody has been bought. Bàbá yẹn nìkan lèèyàn lè trust right now. I don't trust Tó bá wà around bàbá yẹn.
anybody. Bẹ́ẹ̀ni, you are right.
I don't care, me trust anybody. Wọ́n ti ti bàbá yẹn, wọ́n ti ti bàbá yẹn gọ́gọ́gọ́gọ́ enough. Bó ṣe pọ̀ yẹn, lẹ́yìn kó máa jà sógún ọmọ ẹ̀, àsìkò tí tó máa fẹ́ sógún ọmọ ẹ̀, torí bó ṣe ń ṣe yìí, wọ́n ti ra pathologist, wọ́n ti sanwó fún wèrè Nàìjíríà, wọ́n ti ra gbogbo àwọn lọ́ọ̀yà kúẹ́kúẹ́kúẹ́. Ẹ wo lọ́ọ̀yà tó ń jágbà lẹ́yìn ẹ̀, ẹ wo bóun náà ṣe ń ṣe, is working against that man because he's pained ipe wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé fún senior advocate.
Àǹtí mi, tó bá yẹ pé ó jẹ́ níhùn, tó bá yẹ pé ó jẹ́ níhùn, ṣó jẹ́ kó máa ṣó tantrum kiri lẹ́yìn tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Òun náà ni mo ń sọ fún yín. Ẹ tún fẹ́ ṣe pathology, ẹni kó má dárúkọ ẹni yẹn, kó má dárúkọ hospital yẹn. Who does that? Kí lè fi bò nǹkan tó yẹ kẹ́ ṣe live tó bá possible, nǹkan tó yẹ kẹ́ ṣe fídíò ẹ̀ tó bá possible, ká rí gbogbo bó ṣe lọ, kí ó wà plain and clear sí everybody. But in this case, ẹ hide everything was hidden. Kí lè ń ṣe tó wà yìí?
Àǹtí, ẹ̀ túbọ̀ nǹkan tó ṣe ni wọ́n tún ní bàbá ò lè ní copy, SAN ò lè ní copy. Wọ́n ní kóòtù lọ. Ah, bọ̀dá mi, ìwà ẹ̀ ṣe dáadáa o, and you did not question it.
Ẹ̀yin náà ẹ gbọ́. This is nonsense. Everybody has been bought. Wọ́n ti fi owó há everybody lẹ́nu. And gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tẹ wà nínú ilé tẹ́ sọ̀rọ̀, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀ kó ti yín wájú.
Lágbára Ọlọ́run.
Ìlara tí yín náà kú gbóògùn. Ìlara náà ló ṣàwọn yẹn náà tán fi lè sọ̀rọ̀. Ẹni lára ìgbà tó wà láyé, ó tún kú tán, ẹ ti fẹ́ máa fi cash out, ẹ fẹ́ máa fi gba visa, ẹ fẹ́ kọ́ máa fi gbé yín travel out. Ṣe ti rí ṣe ti ráyè?
Ẹ abẹ́ẹ̀rí condition tó fún mi. O fẹ́, ó ní kí n fún ẹ 1.5, o ò dẹ̀ fẹ́ fún mi fídíò. Ó ní tó bá dé South Africa ló máa fún mi fídíò. Ṣé mi stupid ni?
Olórí burúkú ẹ. This is nonsense, sister mi, this is nonsense. Kò sí pathologist náà nílùú òyìnbó tó máa ní ẹ lọ gé fún wa, gé ọ̀dọ̀ wa. I refuse to believe that because mo ti wà close mọ́ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn rí, and they requested for the whole body and we sent that whole body. Wọ́n dẹ̀ send video bó ṣe ṣe, wọ́n play ẹ̀ live fún gbogbo ẹbí ni nínú ilé. Wọ́n play ẹ̀ live bó báwọn doctor ṣe ṣe. Àwọn èèyàn kan ń bì, àwọn èèyàn kan ń dìde kúrò pé wow, sáré ẹ̀ náà fọ́ kẹ́kẹ́ báyìí. We need to know, and they found out pé wọ́n pa á lórí ni. Kì í má sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. So sister.
Ibi tá a máa dánu dúró sí lónìí lélẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad. Fáǹfààní yìí, títí subscribe sí orí ètò ń subscribe sórí rẹ̀ kí n lè àjàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ níbi gbogbo tí ń ti ń wò wá.